Ẹ̀yin wòlíì, ẹ̀yin àfáà, ẹ súnmọ́ bí yìí o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ tó kan wòlíì, tó kan àfáà gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Ẹ tí ẹ̀ gbọ́, ẹsẹ̀ wo ni Davido ṣẹ̀ tí ẹni ó mórí wá? Nígbò láwàá lajú Nàìjíríà báyìí? Torí ntọ́jà ń dá sọ̀rọ̀ yìí ni wípé Davido ó rí àtàwọn èèyàn kọ sí, ó sì rí i pé wọn ò like ẹ̀, ó sì delete fídíò náà. Tẹ́ ẹ bá rí àwọn tó ti download ẹ̀ ni, ó delete ẹ̀. Wọ́n ló ṣe fídíò kan nù mọ́sálásí, wọ́n ń jó, wọ́n ń ṣe nǹkan kan bẹ̀. Wọ́n wá ní ìpínlẹ̀ 19 nílẹ̀ Haúsá kò gbọ́dọ̀ wọbẹ̀ ṣeré. Ẹ tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni wípé n tí wọ́n pè ní orin àbí n tí wọ́n pè ní entertainment, ìjọ tí wọ́n bá ban ẹ̀ báyìí, wọ́n fún ní agbára. Ẹ ò gba wọn ní káyọ́ mọ́ta tẹ́tẹ́ mọ́, wọ́n ban pool, ìgbà yẹn lọ́gbọ̀wọ́ agbára sí i. Nígbà wọ́n ń wá fídíò Kaola ń jọ, tẹ́ ẹ bá tẹ Google gbàgbàgbà, tẹ́ ẹ bá tẹ Kaola, ọ̀rọ̀ Kaola tí ó gbé wá yóò tó 100 kan. Kódà bóyá ọ̀rọ̀ Kaola ti Níyàsí lẹ fẹ́ béèrè, ṣe Kaola ti Ìbàdàn ní ń gbé wá. Anything tí wọ́n bá ti ń sọ pé secret ní ká, ǹjẹ́ o ti wo fídíò yẹn? Mi tí wò, àbí wọ́n ti ban gbá wọn tí ì ban ẹ̀. Ìgbè yẹn fún lágbára sí i. Davido kì í ṣe mùsùlùmí, kò sì mọ nǹkan kan nípa Islam. Àá máa fi yé ni, àá máa là yé wọn. Ọwọ́ ọ̀fẹ́ tànàbì nà sáwọn ará Mọ̀dínà, àwọn Kírísítẹ́nì tó bá àwọn fadá, ó bá àwọn fadá ní Mọ̀dínà. Tí ànábì wa ọ̀bá jẹ́ni tó nawọ́ ọ̀fẹ́, wọn à ní fọwọ́ ọ̀fẹ́ gbà. Ọ̀rẹ́ lọ́lọ́run bá Muhammad ṣe. Ẹ má jà á gbé ẹ̀sìn, ẹ má jà á gbé lórí kò.